Hey, Mai, tell them more.
Of course. Now this is what I call a win. And this could be you too in the Glo Festival of Joy promo.
By recharging 50,000 naira or more within a month, you could be among our 100 winners who will win business class tickets from Lagos to Paris to London. If you recharge 100,000 naira or more in a month, you could be one of the many winners of a premium bungalow in Nigeria. The more you recharge, the more your chances to win.
How was your flight?
Delicious.
Glo Unlimited.
Ẹ káalẹ́, ẹ kú àtòwúrọ̀. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín lédè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ara ẹni làbò ìlú NSCDC ti ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ti fi ọwọ́ ṣìkún òfin mú àwọn afurasí márùn kan lẹ́yìn tí wọ́n fẹ̀sùn kàn wọ́n wípé wọ́n ṣe ìkọlù sí àwọn amáyédẹrùn tí àwọn èèyàn ń jàǹfààní rẹ̀ tí wọ́n sì bà á jẹ́ yánnayànna. Nígbà tí ọ̀gá àgbà nínú ẹ̀ṣọ́ aláàbò ara ẹni làbò ìlú David Ìdòwú Ọ̀jẹ́lábí ń ṣe ìbójúwò fún àwọn afurasí kọ̀lọ̀rọ̀sí tí wọ́n bà àwọn nǹkan amáyédẹrùn yìí jẹ́, ó fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé iléeṣẹ́ wọn tí í ṣe NSCDC kò ní káàárẹ̀ ọkàn láti máa mójútó nǹkan tó bá jẹ́ nǹkan amáyédẹrùn ti ìjọba àpapọ̀. Lẹ́kan Àgbọ̀ndẹ lóníròyìn tó bá wọn wà níbẹ̀. Àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè ilẹ̀ Nàìjíríà ti fọn rere jáde tí wọ́n sì fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé iléeṣẹ́ wọn yóò túbọ̀ máa sa gbogbo ipá wọn fún iṣẹ́ ààbò ṣíṣe àti fún àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nínú àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè nílẹ̀ yìí láti fi tọkàntọkàn ṣiṣẹ́ wọn tí ó sì ní sí kọnúkọ́ kọ̀ọ̀kan nínú. Ọ̀gá àgbà fún àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè Bashir Adéwálé Adéníyì ń ló sọ̀rọ̀ yìí di mímọ̀ nílùú Èkó nígbà tí ó ṣe àfihàn egbògi olóró cocaine tó ń lọ bíi kílò 66 àti igbó mímu tó ń lọ bíi 955 kilo èyí tí wọ́n gbà lọ́wọ́ àwọn kọlọ̀rọ̀sí kan ní ojú ìloro Tinka Island. Michael Ọlálẹ́yẹ ń ló jábọ̀ ìròyìn. Ìbẹ̀rùbojo tí àtẹ̀jáde kan fi léde lórí ẹ̀sùn tí wọ́n fi kan àìgbépẹ́lí àbí àìkúnjú òṣùwọ̀n paracetamol ti jẹ́ ohun ìbójúwò fún alákòóso tí í ṣe ọ̀gá àgbà yanyan fún àjọ tó ń bójú wo ọ̀rọ̀ oúnjẹ àti egbògi olóró nílẹ̀ yìí NAFDAC, ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá Adéyẹyè. Ọ̀gá àgbà yìí fún àjọ NAFDAC ṣe àkàwé àtẹ̀jáde yìí gẹ́gẹ́ bí ohun tí ó tẹ̀wọ̀n àti ẹ̀sùn tí ò bójúmu tó fún ilé-iṣẹ́ tó lórúkọ tó sì lẹ́sẹ̀ ńlẹ̀ bíi bẹ́ẹ̀, tó sì rọ àwọn ọmọ Nàìjíríà àti kọtí ikún sí irú àtẹ̀jáde bẹ́ẹ̀ pé ohun ìbàjẹ́ ni. Ilé ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ Nàìjíríà ti mú ìdájọ́ ẹ̀wọ̀n ọdún 5 tí wọ́n fún aṣòfin àná ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin Farouk Lawan dúró. Ṣáájú tẹ́lẹ̀ ní ilé ẹjọ́ gíga High Court tó wà nílùú Àbújá ti ṣe ìdájọ́ fún Farouk Lawan fún ẹ̀sùn gbígba rìbá àbí owó ẹ̀yìn tó tó $500,000, ìyẹn $500,000, láti ọwọ́ oníṣòwò ọmọ Nàìjíríà ní Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá. Ní ọdún 2021, Lawan ti ṣe alága ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ni wọ́n ti ṣe òfíntótó ìwádìí kan lé lórí ọ̀wọ́ngógó epo nígbà wọn tí wọ́n ṣe ìdájọ́ ẹ̀wọ̀n ọdún 7 fún un lórí ẹ̀sùn pé ó gba owó ẹ̀yìn. Àmọ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tó fìkàlẹ̀ sílùú Àbújá lọ́dún 2022 bá a gbé ẹ̀wọ̀n kéré sí ọdún 5.
Convicted on the third count and he should serve the 5-year term.
Olórí ogun ò gbọ́dọ̀ kẹ́yìn ogun o. Dr. Sanni Fọlọ́runṣọ́ kúkú lèmi kúkú ń perí ọ̀gbẹ́ni ọjà tuntun lákìlẹ̀ Ìjẹ̀bú lèmi kúkú ń fọn rere. Alákìtì mọ̀ rí pé aláwòrì ò gbọ́dọ̀ jiyọ̀ kúlúkúlú ṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́ olórí ogun kúkú gangan lèmi fẹ́ máa kí.
NTA Ìjẹ̀bú Òde alára àgbà ìdá àrà yìí tọ́nílé alára ló ń kí ọ̀gbẹ́ni ọjà tuntun lákìlẹ̀ Ìjẹ̀bú wípé èyí ò ní jópin oore mọ́ṣàmì ńlá. Igbá tó tó gbá ní ṣe balẹ̀ agbọ́n mi, kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ní ṣe balẹ̀ odò, olórí ogun Sànní Kúkú màlúù kájú ẹ̀. Gbàjẹ́rè February 3 ní ẹ̀yin ènìyàn wa. Òun ni Dr. Sikiru Káyọ̀dé Adétọ̀nà gbágbá gbátẹ̀wọlẹ̀ Àwùjalẹ̀ tí gbogbo Ìjẹ̀bú yóò jáwé oyè lé olórí ogun Sànní Kúkú lórí. Àyìn gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni ọjà Akílẹ̀ Ìjẹ̀bú mà ní. Agogo 10 àárọ̀ lètò ó bẹ̀rẹ̀ àwáwí kọ́ láàfin Àwùjalẹ̀ ní Ìjẹ̀bú Òde lèyí ó ti wáyé, kò sí rọ́ńbẹ́. Olórí ogun Sànní Kúkú mo mọ̀, ìwọ lọmọ bá rẹ́gbẹ̀rún ṣòwò bí ọ̀lẹ làárí, ọmọ pèrègùn là á ṣẹ̀ṣọ́ ṣìwọ̀ ṣìwọ̀ là á ṣòwò, ọmọ bá lówó lọ́wọ́ ṣàṣàyàn ní nfẹ́ni láwùjọ iṣẹ́ tẹrú tọmọ ní nfẹ́ni bá bá lówó tọ́ nínú ilé bàbá tó bí ọlọ́mọ, ọmọ lọ́wọ́ joyè méjì, wọ́n jẹ balógun tán wọ́n tún jẹ sẹ́ríkí nínú ilé bàbá rẹ̀, ọmọ àrígbá ńlá ṣòwò lókè mòru tóníkèrò ìyàwó àbùnà nínú ilé bàbá rẹ̀, ọmọ òsínlóye dòye, ọmọ òjòyè kóyè ehun ní jẹ, ọmọ Ìjẹ̀bú Òde àjàgbàlúra Ìjẹ̀bú ńlá ọmọ èrè ni wà. Ẹ wo Ìdòwú Iyesálẹ̀mí kúkú ń jẹ́ NTA Ìjẹ̀bú Òde ló rán mi níṣẹ́ wípé kí n máa kí olórí ogun Sànní Kúkú ọ̀gbẹ́ni ọjà tuntun lákìlẹ̀ Ìjẹ̀bú.
Bí a bá ń sọ̀rọ̀ gàrí, oúnjẹ jíjẹ léyìí tó jẹ́ pé ó sábà ń jẹ́ oúnjẹ tí àwọn èèyàn sábà máa ń yára àti rà jẹ àbí yára náwó gán gẹ́gẹ́ bí jíjẹ. Ṣùgbọ́n ní báyìí, ó ṣe ní láàánú wípé gàrí jíjẹ gangan ni ó ti wá jẹ́ ohun tó gbówó lórí lọ́jà tí àwọn èèyàn sì ń ké tantan lé lórí. Akọ̀ròyìn wa Ṣọ́lá Waheed ti ṣe ìbẹ̀wò sí àwọn òǹtajà gàrí lọ́jà nílùú Ìlọrin tó sì kọ kókó nǹkan pàtó bí òwò ọjà àti àwọn ìpèníjà òwò ọjà ṣe rí tó fi jẹ́ kí ó gbówó lórí gọbọi. Níbí ni a ti máa mẹ́nu dúró fún ti ìròyìn wa fún talẹ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa lójú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Títí di ìgbà tá a tún máa pàdé, Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.